Fellows.
Ó ti di woro sí woro. Ah, ó lágbára. Ìsìlámù, irọ́ náà fi pinlẹ̀ sí yẹn, irọ́ irọ́ kò dẹ̀ wọ́n dẹ̀ wọ́n feel bad tó bá fẹ́ parọ́ yẹn, wọ́n kàn máa mú wa ṣá. Ẹ wo bí.
Ẹ káwọn èèyàn máa
Lówó lógún ọdún kò sòtítọ́ kó kú.
Bẹ́ẹ̀ ni.
Ó dájú kó lẹ́gbẹ̀rún ọdún láyé. Ìgbé kòkó rọ ẹ̀kú tó kú. Èyí tí mo wí ni ó. Adéyẹmí ká kò ní dọ̀rọ̀ lọ́la Ọlọ́run ọba.
Barrister yóò ti pẹ́ gan o.
Ọ̀rọ̀ wọn kì í níṣe ló kó.
Bàbá bàbá ṣe ti gbọ́ rí.
Àmọ́ bá ò bá lè rí o, a ò ní lè sọ lọ́la o. Ẹ má jẹ́ kó dìgbà tó bá dàbí ìlú ọ̀hún ká tó gbọ́. Nígbà tí kò wá bẹ́yìn sọ lórí wọn.
Ìjẹ́ máa bá wa power tap ló bá yẹn o.
Wọ́n lówó náà lòrò the pride of Africa là mọ̀ wọ́n sí.
Ẹ kọ́ gbé 100K o.
Ẹ wo bẹ́ẹ̀sì wọn lò ní ẹ̀dá kò kì í ṣe wípé àbí wọn bàbá lókè kó rẹ̀ wọ́n lẹ́kún. Àríkọ́ṣe ló yẹ ká lè máa jẹ́ lọ́jọ́ kọjọ́. Ẹ má gbà wọ́n láyè ká dèrè àríkọ́gbọ́n o. Ẹ bá wa ṣe òṣèlú Nàìjíríà ká níná o. Kí iná tẹ òní ìpamọ́ wa lójú. Ẹ bá wa múra sọ̀rọ̀ yìí ó kálé lómi. Orin bá ti yí ní kẹ́ ẹ jẹ́ kí ìlú yí padà igi jẹ́gẹ́dẹ́. Wọ́n fún wa lọ sí ìlú tó yanjú.
Orin nǹkan mú mi rántí Naija ní Ọlọ́run.
Education mo ṣẹ̀ṣẹ̀ ṣàlẹ́ fún wa. Bí Nàìjíríà ṣe rẹwà tó dá tó. Tọ́ba wà náà lẹ́ẹ̀bà kò bọ́ sí rárá. Àwa náà ṣá lóde epo fún yín. Ọgbọ́n jàgbára lọ ẹ̀yìn òṣèlú wa o. Mi ò ṣòṣèlú, mi ò pé ẹni pàtì kan agbájé. Owó epo ní Nàìjíríà ẹ̀nà kó kárí. Àwọn ìsọwọ́ mẹ́kúnnú ẹkún wa jẹ. Kódà kò ṣe di ẹ̀ níbẹ̀ kò ṣe bíntín. Ẹ ṣáàtì fún wa jẹ́ òkè ìlú ojú. Gbogbo ẹ̀yin òṣèlú mo fẹ́ kẹ́ mọ̀. Àwa ló ní ìbò tó pọ̀ fún yín kẹ́ tó wọlé lọ́kẹ́ tó gbàgbà. Kì í ṣe wípé àgọ̀ àlọ́gbọ́n lórí. Gàrí ìṣìlẹ̀ méjì látijọ́ rí. Ó di náírà 6 òdodo. Èlùbọ́ ò ṣe kọ̀ lójú ọjọ́ sí.
Àbọrú àbọyè fàájì fàájì pọ̀ o.
Ata pẹ̀lú tòmátì ó peléke. Tòróró pẹ̀lú epo ṣé wí. Minerals kọ́ńtà ní sísì ó di náírà gẹ́gẹ́ ó di 50 kọ́bọ̀ lójú bá mọ́. Olówó ló lè mú ìyẹn dájú. Bàbá dákẹ́ tá ò bá sọ̀rọ̀ o.
Tí màmá yìí ṣe pé àgọ́.
Màmá yìí ṣe pé àgọ̀. Àwa ló lọ ọgbọ̀n ò lágbára ni. Ẹ̀yin táwa yàn síbẹ̀ tẹ́ lágbára. Òṣèlú Nàìjíríà ẹgbẹ̀rún Ọlọ́run ọba. Àrọ́mọba tó dẹrú rí. Ariwo ọba tó dọ̀lọ́lá tó dọ̀lọ́lá o. Apádà sí burúkú nìkan ẹ̀ṣá mi.
Bá wí bá ò wí a ó lọ bó bá dijọ́ kan. Hmm?
Ẹ̀rọ tí ọjọ́ kẹ́yìn ẹ̀ ṣàánú wa. Ìsáǹsàmọ́ òkòkòrè ẹnìkan ò ní gbà àlùbọ́sà láyé o. Onítọ̀hún ó fẹ́ mọ́ òkun wọn láyé. Mo sọ yìí mo dúró náà ìdẹ́ olókùn ọba. Kó má di nítumọ̀ rò kó má dẹjọ́. Ṣùgbọ́n bàbá mi àpò bá òde rí ọ̀run táwọn lọ àlè mú sùúrù ọ̀run wa. Báwí bá òwí a ò rọrùn, wọ́n bá di jọ́jọ́ kan. Ohun tá a bá ṣe sílẹ̀ lábá bá ẹ̀yìn àlè. Ẹni tó lé ní kó máa yọ̀jú kó máa dúpẹ́ fọlọ́run. Ẹni tí ó lọ́la wà ò mọ̀ Olúwa tí sọ́la yìí. Bẹ́ẹ̀ bá wọlé bá bọ̀ o.
Ẹ sì rántí mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ bá wọlé bá bọ̀ o. Ẹ sì rántí mẹ́ẹ̀kúnnù.
Ìyà ń jẹ kan bẹ́ẹ̀.
Ìyá máa jẹ wá bẹ̀bẹ̀ o. Bẹ́ẹ̀ bá wọlé bá bọ̀ o. Bẹ́ẹ̀ bá wọlé bá bọ̀ o.
Ẹ Ìrántí mẹ́kúnnù Ìyà máa jẹ wá wá ń bẹ̀bẹ̀ o.
Mẹ̀kúnnù o.
Das ist das Google Pixel 9 Pro Fold.
So ètò ti bẹ̀rẹ̀ náà nù ní àròjọ mùsùlùkùn.
Wọ́n ń bèrè olówó Èkó.
Kí lẹ sọ?
Wọ́n ń bèrè olówó Èkó.
Olówó Èkó ti wà ráǹdì náà. Ah, èwo lógun network lálẹ́, èwo lógun lálẹ́?
Mo kí gbogbo ilé o, mo sọ làbọ̀ làbọ̀ yìí o, bàbá bàbá ìyá mi alájẹ.
Ọmọọba Long time.
Àkànbí ọlọ́ba.
Gift Adéyẹyè, ẹ jọ̀ọ́, ẹ stop crying emoji yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ mo fi ẹjọ́. Ah.
Ẹ fi ilẹ̀ máa gbé kúrò mẹ́sìn.
Ìyá wa Múlíká MS bàbá.
Gift, mo máa mute yín fún 5 seconds láti lè clear message yín.
Ní bàbá mi.
Àfẹ́ cry emoji ń bíbá ẹ jọ. Ẹni tó bá ṣe cry emoji, màá mute ẹ ní o.
Ó lọ sunkún lé ẹ̀.
Ọmọ ọba.
Àá ọba lọmọ ẹ ti pààrọ̀ orúkọ. Ó ga ó pọ̀.
Ẹ fún mi nọ́mbà, ẹ fún mi nọ́mbà mọ́mì tí mo béèrè náà.
Fúnmílẹ̀ Dayọ̀.
Ẹ fún mi nọ́mbà tí mo béèrè náà.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ọba lọmọ lórúkọ wọn o.
Ó yé mi.
Ẹ fún mi ní nọ́mbà tí mo béèrè náà.
Ẹ dẹ̀ fún wọn nọ́mbà ìyáálé wọn.
Orúbọ yìí gbogbo lé o.
Ẹ fún mi nọ́mbà tí mo béèrè.
Ó wà lẹ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ògbó àtọ Ifágbèmí.
Àmọ́ ok, Ṣọbaṣọlá ti wọlé yìí, Ṣọbaṣọlá bá ti wọlé kó send request. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́ bá mi follow Yorùbá Ronú yìí, ẹ jọ̀ọ́.
Ẹ bá wa follow Yorùbá Ronú àáfà, gbogbo yín ẹ follow wọn, ẹ follow wọn, ẹ má stingy, ẹ follow wọn àáfà.
Ifágbèmí.
Ẹ follow.
Àbọrúbọyè o.
Má stingy o, ògbó àtọ o.
Ifágbèmí, ṣẹ́ ń gbọ́ wa?
Bàbá wa Fágbèmí ọ́n bá yín wí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá mú tu gangan ní báyìí.
Ó dà kí wọ́n sì bẹ̀ o.
Káalẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ Àkànbí ọlọ́ba.
Kábíyèsí bàbá. Tí babaláwo ní yín ni?
Ẹ kújọ́ mẹ́ta, mo ti jọ yìí, ẹ wò wàhálà, mi ò rí ààyè láti wọlé kankan.
Ó tún ní wàhálà yìí.
Tí babaláwo ní yín ni?
Ṣùgbọ́n inú ìwọ́nú ilé.
Wọn ò lè jẹ́ babaláwo.
Mo kí yín gan fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe.
Babaláwo babaláwo máa ṣe wàhálà ẹ̀.
Ọlọ́run
Wọ́n ṣe babaláwo. Babaláwo máa ṣe wàhálà ẹ̀.
Ta ló ń pìlẹ̀ orin?
Ẹ Àkànbí ọlọ́ba.
Ọ̀dọ̀.
Tí babaláwo ní yín ni?
Àkànbí ọlọ́ba.
Ifágbèmí.
Bẹ́ẹ̀ ni, babaláwo ni mí. Olúbíkin ló kọ́ jáwé, ọ̀sán ìbíkin ló kọ́ wagbò, ọ̀sán ọ̀rọ̀ mọ́lẹ̀ ló pápọ̀ ló fi sóògùn. Ṣé ń gbọ́? Àwọn mẹ́ta panupọ̀ wọ́n lẹ́nìkan jẹ́kọ̀ asínmọ́yangí ló láti òní lọ.
À ń gbọ́ yín.
Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé tiẹ̀ báwo ni, aburú ni ó mọ̀ jẹ́ tiwọn. Torí inú mi dùn púpọ̀ gan-an pẹ̀lú ìṣẹ̀ṣe tẹ́ ń gbé lárugẹ. Ìṣẹ̀ṣe tẹ́ wá ń gbé lárugẹ yìí, gbogbo àwọn tán bá wá ní yóò mọ bí wọn nínú ni, ẹ̀mí wọn ò ní gùn pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ o.
Láṣẹ Èdùmàrè.
Àgbàdua ni.
Ṣé wà?
Bàbá bàbá náà ń kọ́.
Tí babaláwo ní yín àbí ẹ mọ̀ nípa Ifá?
À, mo mọ̀ nípa Ifá gangan. Ẹ̀ẹ́dínlógún ni iṣẹ́ tí bàbá tó bí mi lọ́mọ gangan ń dà, ẹ̀ẹ́dínlógún náà ń dà.
Ẹ lè sọ̀tàn ní ẹ lè sọ̀rọ̀ nípa ẹ lè sọ̀rọ̀ nípa àwọn irúnmọlẹ̀ wa dáadáa.
Medical doctor lèmi.
Ẹ dángájíá.
Sure. Mo lè sọ̀rọ̀ nípa health worker ni mí, ṣé ń gbọ́? Mo dẹ̀ ń da ẹ̀ẹ́dínlógún, mo dẹ̀ ní àwọn òòṣà, mo ní private.
À ń gbọ́ yín.
Ah, network wọn bad. Ó wà dọ̀ yìí kò sọ yìí.
Ó wà dọ̀ yìí.
Ó wà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Fágbèmí ẹ̀ gẹ́tà síbi.
Àbí o, olówó bàbá, ẹ káàbọ̀ o, ẹ kú jẹ́rú wọlé.
Torí ẹlòmíín nu wọn máa jẹ́ wọn máa jórúkọ fáyẹn, tó bá dọ́dọ̀ àwọn ọmọ ẹrú yẹn, wọ́n á ṣe babaláwo ni. Á bẹ̀rẹ̀ sí ní máa wí nǹkan tí ò yẹ kó wí.
Bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run ṣàánú wa.
16 kìíní kan, 16 kìíní kan.
Nígbà tí wọ́n ṣàdúrà tán ní pé pẹ̀lú ògo Ọlọ́run.
Oníṣègùn 16.
Mufti àbọrúbọyè o.
Ọ̀gá tiwa olówó Èkó kò ní bàjẹ́ bọ́dà mi.
Mufti ti bísí.
Àwọn ńlá pépé lọ́wọ́.
Gidi gan.
Mufti kan ló ń gbé fúláàgì Palestine káàkiri ni.
Jẹ́jí padà ní ọmọ ọba abẹ́sí wà nílé.
Ọ̀rọ̀ ó di next year.
Okay, that's cool. Enjoyment is the best.
Mi mọ nǹkan tó
Ich bin not da business ẹ̀yà rẹ̀ bìdà.
Ọmọ bá lọ jókòó sí Dubai, wọ́n ńlá píópíó rádaràda.
Mo lọ kí àlá ni mo lọ kí àlá.
So gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi, especially ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ máa bá wa jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn brọ́dà wa tẹ́ bá wà lásẹ̀mblì, ẹ máa play àwọn program wa.
Aláyò lẹ lọ.
Torí sísítà mi kọ́lé ní, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní à, ibo làwọn ọmọ yín wà gan, kí náà ń ṣe? Á ní wọ́n lọ sí school, wọ́n á dẹ̀ lọ sílé kéwú nírọ̀lẹ́. Mo ní kí náà fẹ́ fi ìmọ̀ kéwú ṣe? Ẹ̀ torí tí wọ́n lè máa sin àlá. Mo ní sí àlá àjẹwúrẹ́ tó ń sìn ni, àbí sí àlá ò gbọ́ Yorùbá ni tó fi pi dandan tẹ máa ṣẹ̀rín ọmọ yín lọ kọ́ èdè Arábíkì kó tó lè sin àlá? Pé sí àlá ò gbọ́ Yorùbá ni? Ẹ wọ́n ní èdè Arábíkì wọ́n ní àwọn máa sọ ní ọjọ́ ìgbéde àlìkẹ́ àọ́mà. Mo ní lóòótọ́ ni, lóòótọ́ ni, ẹ parọ́. Mo ní but oníṣẹ́mọ̀ fáwọn bàbá wa máa ń sọ pé tíyẹn bá sùn ó dàbí pé igbákejì ikú ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní sẹ́ ti sùn níjọ́ kan, ẹ ti fi èdè Arábíkì lálàá? Wọ́n ní ọ èdè Yorùbá yẹn làwọn máa fi ń lálàá. Wọ́n á ní kí ló sùọ̀ fún yín kéte bá kú, ibì kan bẹ tó ń pè lálìjẹ́ náà o, ibì kan bẹ tó ń pè ní iná, tẹ́ bá wá débẹ̀ o, àlẹ́ Arábíkì náà máa sọ fún yín èdè tẹ́ ẹ gbọ́ láyé kẹ́ tó kú. Ẹ wá kú tán, ẹ wá ní èdè Arábíkì lẹ́ máa sọ. Ẹ̀yin náà gbé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí sọpọlọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Wọ́n ní nǹkan tí Quran sọ àtàwọn àfáà sọ ni. Mo láwọn ta ló kọ Quran? Wọ́n ní Allah ló sọ kalẹ̀. Níbo làlá ló sọ kalẹ̀ fún? Àwọn àfáà làwọn òbí o. Àfáà wá ṣe ń kó ẹ̀yin bẹ́ẹ̀ ṣe dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè tilẹ̀ bàbá tiyín láì kọ́ èdè míì. Ẹ káwọn ọmọ lọ lé kéwú, ẹ ṣe wá bí sport kọ̀ọ̀kẹ́ káwọn ọmọ yín sí. Wọ́n ní kò síbi kankan táwọn ọmọ àwọn ti lè kọ́ sport. So gbogbo kan tá a dẹ̀ ń sọ leléyìí, ìgbà tí gbogbo ẹ̀yin brọ́dà wa, ẹ̀yin bàbá wa, tẹ́ sọ́ra yín di àáfàá, tẹ́ ń kó agbádá kiri ládùúgbò, tẹ́ ẹ̀ ní àǹfààní kankan tẹ́ ẹ̀ ń ṣe fún ìlú, ẹ̀ wá ìtẹ̀síwájú fún ìlú, ẹ̀ wá ń kágbádá kiri. Kò wá ṣèyí tó kàwé nínú yín tẹ́ ń kó ń pèsè yìí mùdírù, kùdùsì, ẹ̀ dọ̀túrù, wọ́n ń pe gbogbo yín lórúkọ lálàlá, ẹ̀ẹ́dẹ̀ wúlò fún nǹkan kan. Kò sí sport tó máa lọ ju àwọn ọmọ sí láwọn ìlú òkè wa yẹn, kò sí bẹ́ẹ̀. Ilé kéwú wà, kí lọmọ ilé kéwú tẹ lọ kọ́ ọmọ sí, kí ló fẹ́ fi jẹ́ lọ́la? Ẹ ronú pé kí la lè ṣe torí ọjọ́ iwájú àwọn ọmọ tí gbogbo wa jọ ń bí kalẹ̀ yìí. Ẹ wá ń kọ́lé kéwú kiri kán wá pé ní Arábíkì. Kí ló dára yóò fi gbọ́ Yorùbá? Àwọn ọmọ tẹ bí kalẹ̀ yìí, báwo lọ́jọ́ iwájú wọn ṣe fẹ́ rí? Ìgbà tẹ́yìn tẹ jẹ́ bàbá fún wọn, tẹ ẹ ronú báwo lè ti fẹ́ bíúdì ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí? Ilé kéwúlẹ̀ ń kọ́ kiri, ẹ̀ ṣiṣẹ́ kankan. So mo try láti convince sister mi yẹn, but at the end of the day, tí wọ́n gbé kalẹ̀ fún mi ni pé kò sí sport kankan nílùú táwọn fẹ́ káwọn ọmọ wọn lọ. So yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ China, gbogbo ní western world, all over the world, wọ́n wá báwo kí làwọn ọmọ àwọn fẹ́ dé bá, kí làwọn ìrẹ́dìrìn àwọn fẹ́ dé bá, báwo lọ́jọ́ wá, báwo náà ṣe ní lọ máa lọ sí ẹrú orílẹ̀-èdè kan. Wọ́n ń try láti find anyhow anyhow pé káwọn ṣàfihàn kalẹ̀ fún àwọn ọmọ àwọn. Àwa wá ń kọ́lé kéwú, à ń kọ́ ṣọ́ọ̀ṣì, à ń kọ́ mọ́sálásí, ẹ́ à ń fi ẹ̀sìn tó gbé wá fún wa, à fi ń da àlàáfíà ìlú wa láàmú, à fi ń kóra wa lẹ́rú. Àwa lóko àlódò àníṣe ọkọ tá à ń ṣe. Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ pera yín láàfáà yìí, ẹ̀yin ẹgbẹ̀rún kẹlẹ̀ Yorùbá, ẹ̀yin akéwù tọrọ jẹ yìí, Àwa mọ̀ pé ẹ pọ̀, ẹ pọ̀ bí eṣú. Ẹ̀yin náà wá wò bẹ́ẹ̀ ṣe pọ̀ yẹn, kí ni ìwúlò yín? Kí lẹ wúlò fún? Ẹ̀yin náà bira yín níbèrè yẹn. Ẹ plan ọjọ́ iwájú fúnra yín, ẹ plan fáwọn ọmọ yín. Ẹ wá ń kóra yín kiri bí ewúrẹ́, bí ẹran tó kó wá tó wá fi pa tó fẹ́ tà fún iléyá. Ẹ wúlò fún nǹkan kan. Ẹ kàn ẹ̀yin náà kàn wò pé ìgbésí ayé lẹ́ ń live yẹn sá, sílé ayé lẹ́ ń gbé yẹn. Ẹ jí ká ronú, ẹ jí ká wo nǹkan tá a lè ṣe, tá a lè fi support community wa, àdúgbò wa, orílẹ̀-èdè wa. A kò lè máa bá báyìí lọ. Kò sí ibì kankan, ọ́fíìsì kan tẹ́ pé à ń bíbá yìí o, tẹ́ bá fẹ́ kọ́ ọmọ yín play ball o, ọ́fíìsì báyìí lẹ́jìlẹ̀ lọ register ẹ̀. Tẹ́ bá fẹ́ kọ́ ọmọ yín jẹ́ boxing, ń bíbá yìí lẹ́jìlẹ̀ lọ register rẹ̀. Wọ́n á kọ́. Kò sí anything sport, kò sí community tí ò sí láwọn western world tá a wà yìí. And Nigeria is a giant of Africa. Ìgbà tí àwa ta jẹ́ giant of Africa, tí ìdàgbàsókè ò bá dé bá wa, báwo ni ìdàgbàsókè ti fẹ́ dé fún àwọn other country ní Africa wa yẹn? Àwa ta jẹ́ olórí fún gbogbo Africa country, ta jẹ́ giant of Africa, títẹ̀síwájú ò dé bá wa, other country, báwo ni tẹ̀síwájú tó wà ní under Nigeria, báwo ni tẹ̀síwájú ti fẹ́ dé bá wa bá wọn? Tó rárá ló yẹ kó máa wò láwòkọ́ṣe. Àwa ń polú ẹ̀sìn, à ń polú àṣà láṣà kiri. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀, so aṣọ tó wà ń bíbà yìí, ìkan nínú aṣọ tí Mọ̀mọ́dù wọ̀ nígbà tó fi wà láyé ni. Àwọn nǹkan rí oríṣiríṣiríṣi la ní. A ní irun orí rẹ̀ ìgbà tó fi wà láyé, irun orí rẹ̀ náà wà lọ́wọ́ wa. Ẹ̀jìn bá yín gbé sí. Kò séyìí tá a ní bí bá ṣe fẹ́ láti mọ bá yín gbé wá.
Ṣé wọ́n dán rí ẹ̀ ńgbà tó kú ni?
Irun orí rẹ̀ ní irun orí rẹ̀. Ah, mo ní ẹ jí ká kọ́ máa wo.
Ọbaṣọlá ń bọ̀, àwọn tó ń béèrè Ọbaṣọlá.
Bóyá ibi tó sì máa ń kírun ní ẹja máa wo eléyìí náà lọ́nà. So tẹ́ bá wo Muhammadu yìí gan, ebi ń pa tẹ́ kú ni o. Ẹ wo ibi tí odidi òjíṣẹ́ Allah, ẹ wo ibi tí ń kírun nígbà tó fi wà láyé.
Alọ́ba ẹ̀ ní ṣòkòtò ni, ẹ̀ ní ṣòkòtò ṣẹ́wù nìkan ló wọ̀ ni. Ó ti pẹ́ tí mo ti ń béèrè question yẹn.
Ṣòkòtò ẹ̀, ah, tí mo lè bá yín wá lálẹ́ yìí sá.
Ó fi ṣòkòtò, ó fi àwọn nǹkan ní ẹ̀, ó fi yáwó ni nà, ebi pákú ni nà, ó fi yáwó lọ́wọ́ àwọn
Ẹ máa rí àtọ̀ àtọ̀bìnrin lára ṣòkòtò ẹ̀.
Àyàmà àyà, ẹ má sọ bẹ́ẹ̀, má mo fẹ́ jẹun.
Kan béèrè pé pátá tó jí ń kọ́, wọ́n sin pátá yẹn mọ́ ni nà, ṣé ti gbàgbé ni? Ó máa gbé pátá yẹn kọ́rùn jọ àgbéǹde àlìkìyámọ̀.
Ms jẹ́ ọmọ pọ́rùn ló máa gbé kọ́ àbó máa gbé kápá.
Ah, òun náà ló sọ náà nígbà tí aya sọ̀kalẹ̀, ó ní ẹni tó bá jí nǹkan, ó máa gbé nǹkan yẹn kọ́rùn.
Òun ló máa fi ṣe fìlà àbí ṣé ènìyàn ọrùn.
Torí ẹ̀ náà ṣe sín mọ́ ń gbé olè kúkú gbà wàá gbé nǹkan kọ́rùn.
Rádaràdá pọ̀ lọ́wọ́ bọ̀dá ànábì yẹn ọmọ àlééfù.
Ẹ ti rí ibi tí Muhammadu máa ti ń kírun. So níbí báyìí ni wọ́n ju irun ẹ̀ sígbà tó kú.
Ṣé kò yẹ pé gbogbo kinní ìgan fídíò ni?
Irun Muhammadu nìyẹn o.
Irọ́ lásán ni gbogbo ẹ̀.
Audio money.
Irun eré Muhammadu wọn kó sínú ìgò, ó ti sọ dégún núgò nígbà tó fi wà láyé.
Tọ́ bá ṣe ní ilẹ̀ Yorùbá, wọ́n á ní pé wọ́n ń ṣòṣà ni, wọ́n ń bọ àwọn òkú ni, àwọn olórí burúkú.
Wọ́n ń ṣẹbọ.
Bọ̀dọ̀ bá ṣe nílẹ̀ alárúbáwá, wọ́n á ní àlàlì ni, òfo ni Muhammed máa ṣe àtàlà.
Gidi gan.
Ó yẹ ká rí mi ṣe òfò ni Muhammed máa ṣe àtàlà gidi gan. Òfò ni Muhammed máa ṣe àtàlà gidi gan.
Ìyá alájẹ náà máa bá wa ṣe léyìn.
Ìyálájẹ, ìyálájẹ, ẹ hàn mú tẹ hàn mú tẹ.
Ìyá alájẹ ní celebrity wà báyìí sí. Wọ́n ṣe ìyá alájẹ ìṣẹ́gbẹ́ àwọn bẹ́ẹ̀ ní báyìí.
Alọ́ba mo kíní yẹn lọ́sàn-án tẹ́lẹ̀ pé alọ́ba DJ.
Kí lẹ ní mo ṣe o?
Gbé sókè.
Mo ní ẹ̀yin lè máa bá wa ṣe rìmísì báyìí sí.
Òfò ni Allah àti Muhammad máa ṣe gidi gan. Òfò ni Muhammad àti Allah máa ṣe gidi gan.
Next time tí wọ́n bá ti ní kànáà bí ìyá á ro Nàìjíríà pẹ́ méjì kó tó yabẹ̀ lọ́tẹ̀ yìí.
Wá wò ó pé kán má gbé òun lọ sílùú yẹn.
So
Ẹ tí rí fídíò ibi tán ti ń kìsì bàtà yìí.
ogbó atọ́ o. Ogbó atọ́ o, Mufti, wọ́n kìsì ẹ̀.
Ẹ
Àmì tí rí yẹn.
Àtọ́ gbé irun ẹ̀ sí kiri ó dà mo send ẹ̀ sí bàbá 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 bàbá, mo send ẹ̀ sí yìí.
Irú bàtà olórí burúkú wo leléyìí?
Orí fóònù yẹn ló wà, máa wò máa ṣí ẹ̀ sí yín.
So ìkẹ́ nínú àwọn dúkìá Mọ́mọ́dù Ìkẹ́ nínú àwọn dúkìá Mọ́mọ́dù tari leléyìí. So
Irun ẹ̀ tẹ́sán yẹn wọ́n gbé sínú bíi pósí báyìí.
Ṣé ms máa lè ṣí ojú pẹ̀lú ilé?
Ń bọ̀ lówó Èkó, mo kàn sì máa tẹ like lọ 100K ká tó bẹ̀rẹ̀.
Ẹ ṣé ms máa lè ṣí ojú pẹ̀lú ilé? Mo fẹ́ mọ̀ ni.
Wọ́n náà wọ́n máa change.
Irọ́, mi ò lè ṣojú o, mo ṣe máa gbé mi wọlé ni o.
Ok.
Ẹ torí pé kán lè follow àkáǹtì eléyìí lẹ́mẹ̀rí sí fi gbé wọlé.
Káwọn èèyàn kan follow mi.
Ẹ bá wa follow Yorùbá Ronú o, ẹ̀yin àáfàá.
Ẹ sọ fún wọn kán follow Yorùbá Ronú.
Àáfàá, ẹ follow Yorùbá Ronú kẹ́ ẹ tó padà jẹ́.
Ayọ̀ tí ní káwọn àfáà follow àwọn àfáà kẹ̀.
Mi ò fàáfàá, mi ò fàáfàá, ẹjọ́ àwọn èèyàn wa mo fẹ́, mi ò fàáfàá.
Fáwọn èèyàn burúkú wájú mọ́sálásí.
Àná mo bá kankan sọ̀rọ̀, a lo almost 2 hours. Gbàtẹ́ mo wá láìpẹ́ tán wá ní kí ló ń fẹ́ máa ṣe ní ìsìn báyìí? Máa ṣe wúrẹ́ àbẹ́gbẹ́ àbógunfe kó máa lè pa jẹ.
Abẹ́dì rẹ̀.
Wọ́n wá ronú wá sùn pé kí ló fẹ́ máa ṣe ní ìsìn báyìí? Ṣé ká wá ṣẹ̀sìn mọ́ ni? Ẹ̀sìn wo lọ ẹ̀sìn ìgbà tó ti ṣe kí ló dà fún ẹ?
Olè ọ̀fun wa lọ kó ló ń kígbe.
Àfáà gidi ni o tó ń kọ́ ọmọ kéwú. Mo liberate ẹ̀, brain ẹ̀ ṣí, brain ẹ̀ open.
Nǹkan tó ń ṣe many people wọn náà nìyẹn. Èyí tó wá sí life mi náà láàárọ̀ àná ló bá ní ẹ.
Ìgbà tó wá sún wá ní kí ni ká máa wá ṣe ní ìsìn báyìí?
Àáfàá ló ní ká máa àáfàá ló kọ́ àwa ló fa ló ṣe kí ló náà àáfàá ṣe náà, ó ní ọpẹ́lọpẹ́ àáfàá lára àwọn èèyàn. Mo ní ilé ìtúnlẹ̀ gbà o.
Ibi tí mo wá ti bọ́ọ̀sì brain ẹ̀ ni pé mo wá ní pé ókè nísìnyí báyìí máa ṣàdúrà. Mo ní kí lẹ́fà àdúrà ṣe ẹ pé à ń fẹ́ bẹ lọ́hùn fún nǹkan kan. Mo ní okay, now if you want to be a doctor àbí lawyer, ṣé wàá gbàdúrà di doctor ni àbí wàá lọ kàwé ṣe? Wàá dorí kodò, wàá ní máa lọ kàwé ṣe. So kí ni prayer wa fẹ́ ṣe nísìnyí báyìí? Kí ni hope tó wá ní pé tó wá ń gbàdúrà fún àbá tó ń gbà yẹn ó máa gbà? Kí ni ká máa ṣe ní ìsìn báyìí? Torí Ọlọ́run ni ẹ wọ ẹ tí mọ ọkọ tẹ kò sí mọ̀ pé kò ní súnmọ́ ọdún lánàá yẹn dàárọ̀ yìí, brain ẹ̀ máa ṣiṣẹ́ lẹ́nu.
Ọjà ti tán ṣọ́ọ̀bù.
Wọn ò tí bẹ̀rẹ̀ Halloween festival ní 2024 yìí Saudi bẹ̀ wọ́n post àwọn kan.
Tó bá ti bẹ̀rẹ̀, a máa post, a máa post ẹ̀kọ́ mọ̀ pé yes, wọ́n ti liberate ń bẹ̀.
Àwọn ọmọ Saudi wọn gan ò fi nǹkan pamọ́, àwọn wèrè Nàìjà ló ń fi nǹkan pamọ́.
Àwọn mọ̀ pé nǹkan táwọn ṣe lélẹ̀.
Àwọn Saudi tó gbà láwọn jáde, ṣé wọn mọ nǹkan tó ń ṣe ní wèrè wèrè? Àwọn tí wèrè Nàìjà ló ń fi nǹkan pamọ́. Àwọn wèrè alọ́kó ló ń kígbe ọ̀fun.
Oúnjẹ wọn ni oúnjẹ tó ń jẹ.
للأمانة، ال event اللي يصير زي كذا في الرياض، يعني أنا توقعت إنه شيء.
Fẹ́ni tó bá gbọ́ Arabic, so ti 2023 lélẹ̀, 2 years ago.
أول شيء هذه الشخصية متقمصها من لعبه بوبجي. طبعا هذه الشخصية توحي بالقناص. وثاني شيء للأمانة أنا جيت الموقع هذا ما توقعت راح يكون فيه تفاعل لهالدرجة، حاجة مرة professional. العالم يعني قاعد أشوف أكثر من ممكن 500 شخصية من
It has been alleged that the moon has been sighted for Halloween in Saudi. Commiserations to all those people that will be celebrating. As you can see, the people are confused. So go to your local mosque to see when it will be celebrated. This dude is probably doing it tomorrow. Allah knows best. Nowadays, we are constantly seeing LGBTQ and other anti-Islamic content pop up on media, and people are surprised why this is happening in Saudi. The people in Saudi, the liberal folk, are frustrated. And they're saying, why are people judging us? Don't judge me, Tupac's line. And
Ẹ gbọ́ nǹkan táwọn ọmọ aláǹ sọ.
other countries And they're being successful, and why are you trying to inhibit us?
Don't judge me.
Well, the reason is because Saudi Arabia is the center when it comes to Islam. It has Mecca, Medina, the prophets Well, the Prophet Muhammad sallallahu alaihi wasallam and the companions have walked on there.
Apààyàn.
Hub of
Ẹ wo tó ń sọ.
And that's why we as Muslims, we expect more from Saudi, because they have experienced Islam with a concentration that other countries and civilizations may not necessarily have.
Ṣé ń gbọ́?
That's why. And we expect Saudi to be more cognizant of the fact that them liberalizing in this aspect or them liberalizing and copying the West is not suitable for someone like them. I mean, the example is like that of a disbeliever and a hypocrite. Hypocrite will be in the lowest levels of the hellfire as opposed to the disbeliever. Why? Because the hypocrite has seen the faith and the religion. Yeah? And that's why we have more of an expectation of Saudi. We understand that, look, Saudi's oil is running out and Saudi wants to liberalize and show itself to be more accommodating to the tourists and the West. We get that, yeah? And the influence of the West on Saudi has been significant since Lawrence of Arabia, and we know The Economic Hitman by John Perkins. Yeah, he also talks about how the higher-ups aspire to the West and that sort of stuff. But Halloween is like the epitome. It's like the peak of paganism. I mean, if you want to do something, I mean, Halloween is a bit too big. I mean, hello bloody ween. You know what I'm saying? Like, that's going a bit excessive. Why not start off with something small? Yeah, Halloween is just people dressed as demons, ghouls, and goblins. I mean, what's the logic?
Ẹ bá power tap.
It's not suitable for a country like Saudi, yeah? But it is also interesting to see that people in Muslim countries don't feel affinity with the scholarly class. Why? Because religion is just seen as a list. Do this, do this, do this, do this. And people feel a connection.
Kírun, gbàwẹ̀, kówó ẹ̀ wá sí àjì òpònú.
Islam, the Prophet ﷺ said, came, وَيُزَكِّيهِمْ.
Ó ní màá lá òbò ajára.
Purify Your tazkiyah has
Kọ́tẹ̀ ẹ ṣe tẹ̀tẹ̀ rẹ mi létí.
Purifying yourself from
Wọ́n dẹ̀ sátà wà wọ́n gòkè àràfà.
Dunya, love of the dunya. But unfortunately and sadly, we have succumbed to those things, and Islam has been relegated to something that happens on Jummah or positions. The spiritual side of Islam is no longer there. We ask kids if they've prayed. We don't ask them how they've experienced and what the experience is after they have prayed. So guys, this is something that we also need to understand, rather than saying, yeah, we expect this and we expect that. Look at how we're implementing the religion in our countries and in our homes as well. But if Saudi wants to go down this liberalization path, I mean, we as people that live in this country, we know the cost of liberalism.
They are hungry, order.
Yeah, kids are confused now if they're male or female. In fact, you cannot say that this is a male and this is a female. It's become somewhat of an offense now. The government is now enforcing this. Ofsted in schools are now enforcing this. Inflation and feminism is causing women to go out of their homes and work, which means that they are not investing as much time in the youth. The fathers are out. So the kids, they're learning from the entertainment. YouTube, Netflix, and the likes. And we know we've made enough videos about how they are using LGBT and how they are enforcing their own kind of ideas, teaching our kids using colors and using amazing cinematography.
Dódì dódì kọlọ̀.
How are we going to compete with that when the father and the mother comes home at the end of the day for 15, 20 minutes?
Ṣé ń gbọ́? Amẹ́ríkà ló ń control Saudi náà.
We have to be realistic when it comes to
Ní tó bá sọ fún wọn náà máa ṣe.
Yeah, and here's a report where the NHS is spending a significant amount on people that are just sticking stuff up their backside. You know what I'm saying? If you have no rules and ethics, you're just gonna jam stuff up your backside, frankly. You know what I'm saying? Education is getting less funding than entertainment. Actors are idolized, but teachers, they're quitting, frankly, because the government is tying their hands. The curriculum has become a joke. The kids don't know how to grow food. They don't know how to do their own taxes. They don't know about nutrition, and they don't
Because the useless people bring their money to you guys.
In a society.
They are being trained to become cogs in the system as opposed to leaders.
They will not know.
You know what I'm saying? Males are being demasculinized, yeah, with these endocrine disruptors in the form of deodorants and the likes. And the males, anytime someone becomes, a male, they want to be protective over their family, they want to go to the gym, they want to earn well, and you know what I'm saying? I look after themselves. No, no, toxic masculinity, mate. Yeah, what's shown in our society is
Yeah, the beta males. That's the way to go, mate.
give flowers, give chocolates, and chase after the woman, and you know what I'm saying, cry and show your emotions, mate. You know what I'm saying? Like that, they're taking that to an extreme. So these are just a few things that liberalism is doing. The nuclear family has broken here. You know what I'm saying? Like there's nuclear family or creating kids has become a thing of the past. And if countries like Saudi, they're saying, look, we just want to bring the tourists in. This is not really what we believe in, blah, blah, blah. What does Allah say in the Quran? Don't even go near zina. Don't even go near it. Don't shake the hand of the opposite gender. You don't even need to give salam to the opposite gender. Why? Because that's where these things creep in from.
Ṣé ń gbọ́?
Creeping slowly, slowly, slowly. You know what I'm saying? Kids in our schools are being told to masturbate. They don't even know about the basics and the fundamentals of life, and this is what they're being told in schools. Don't you think that's going to affect your own populations? You are just inviting ruin to your country. Halloween is just, I'm just using that as a symbol, you know what I'm saying? Like Halloween and stuff like that is where it begins. I mean, if you're okay with your people going around dressed as idiots, let's face it. I mean, where do you draw the line? Where do you draw the line? So may Allah give us, understanding, and this is something that we need to start in our homes. Inject spirituality in your lives and in the lives of your children. Don't make Islam to be something that's robotic and that's manual based and list based. Islam is something that is to be experienced, that is something to be felt, that is something also to be learnt as well, not to take
Hi, my name is Annabelle, and welcome to my tea party. Okay.
Àwọn TikTok ti ń bínú o.
Bóyá wọ́n ṣe ń rí kíní àwọn ológun yẹn.
Torí Halloween ò tí bẹ̀rẹ̀. So
Irọ́ gbogbo nǹkan báyẹn TikTok olójoro ni kò ń fẹ́ òun gan onírọ́ ní bóyá wà yìí. TikTok tó gbé kalẹ̀ fàbú ni olóòótọ́. Àtòrí bọ̀bọ́ yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní máa complain. Ẹ jẹ́ ká power tap. So adẹ́bọ́ lọ play rẹ̀ kí gbogbo àgbáyé rí. So inú wọn ò dùn.
Ẹ ká sáré gbé 200.
Àbí báwo, àbí kílẹ̀ ni mo sọ?
Bẹ́ẹ̀ ni.
Inú wọn ò dùn, but they don't have choice. Wọ́n ti ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́, mídíà ló ṣe ń táṣìírí wọn.
Kí ni ìtumọ̀ F1 yẹn náà tó bá ń táìpù yẹn náà?
Mi mọ̀ túmọ̀ ẹ̀ o.
Tẹ́ bá lo inappropriate word.
Àbí kí n jáde kí n wọlé padà ni?
No, it's fine.
Okay.
Yeah, let's keep our tapping. Let's keep our fingers on the buttons, on the keyboard. Ẹ ṣé.
So fẹ́yìn tí ẹ bá ríran Mọ́mọ́dú, wọ́n ní àbábá ọ̀kẹ́ mẹ́fà lọ́gbẹ̀ẹ́jì, àwa ò bá kan Tàórẹ́kà fún Musa, ìjìlá fún Ìṣá, tọ̀búrátù Dáwùdà, Ọ̀kan mẹ́fà lọ́gbẹ̀ẹ́jì, àwa sí lágbàjì àbí lọ́gbẹ̀ẹ́jì àbí lọ́gbẹ̀lẹ̀, àwa ò bá kàn láyé mọ́. Fún ẹ̀yin tí ẹ bá Muhammadu láyé, so gbogbo ẹ̀yin ẹrú àlá, ẹrú Muhammadu, ẹrú Saudi, ẹ dúpẹ́ pé ẹ bá ìran Muhammadu láyé. Tàórè kà fún Musa o, ìjìlá fún Isa, sọ̀búrà ọ̀tún Dáwúdà, ọkọ mẹ́fà lẹ́gbẹ̀ẹ́jì, àwa ò bá kàn láyé mọ́. Ẹ dúpẹ́ pé ẹ bá irun Muhammadu láyé o, gbogbo ẹ̀yin ẹrú Saudi. Irun orí Muhammadu lélẹ́yìí, kẹmọ jísòro rẹ̀. So bàtà rẹ̀ ń bẹ ibi tí wọ́n ti ń kírun ó wà. Ẹ̀wù tó wọ̀ kó tó fàyè lẹ, ẹ̀wù yẹn kẹ́tẹ́ bá rí bẹ́ẹ̀ rí pé wọ́n hangi ẹ̀ ní bóyá ẹ̀wù tó fi yáwó nìyẹn. Tẹ́ bá rí ẹ̀wù Muhammadu yẹn, ó dàbí pé ẹ̀wù tó fi yáwó ni. Torí wá bí kèsì ẹ̀wù tó fi yáwó, ó yẹ kó ká ẹ̀wù yẹn. Bẹ́ẹ̀ rírí ta rí ń bí òòjọ́ pé wọ́n ká wọ́n hangi ẹ̀ ni wọ́n sì kó bàtà rẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. So ó dàbí kò fi yáwó ni.
Wọ́n máa ṣetán láàrin ìṣẹ́jú 3 ń sìn o.
Ẹ̀yin lẹ́ ń dá wa dúró. Olókùn ìṣẹ́jú 3 gbogbo.
Ẹ fún mi few minutes.
Àbí ms fẹ́ lọ gba aṣọ Muhammadu mi tó ti fi yáwó ni?
Bá a power tap o, àbí a máa ka àwọn kíní kan lé ní
Ms fẹ́ lọ gba aṣọ Muhammadu mi tó ti fi yáwó.
Ms dákun kan bá wa gbà ṣòkòtò ní kẹ́mẹ̀sì, ẹjọ́ ẹ bá wa gba ṣòkòtò wa. Ẹ́ kò sá nígbà yí ẹ kò sá lè ṣe kó má wọ ṣòkòtò, àbí torí ẹ̀ ló ṣe lè dùn everybody ní kò wọ nǹkan kan.
Ọ̀ṣà láìka ẹ̀pọ̀n, ọ̀ṣà láìka ẹ̀pọ̀n àná bí
Ẹ má gba ṣòkòtò wá o, torí ẹ rántí bí Àìṣà ṣe ń fọwọ́ bó gbogbo spam tó dà sí lára. Ẹ má gba ṣòkòtò wá, ẹ jọ̀ọ́ o.
Nǹkan tá Aisha náà ṣe ń béèrè ṣòkòtò nìyẹn. Aisha náà ń béèrè ṣòkòtò ẹ̀.
Mo fẹ́ rí kọ́lọ̀ ṣòkòtò dádì wa.
Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ń gbọ́ wa, tẹ́ ẹ bá ṣẹ̀sìn kankan, nǹkan ò lè ṣe yín, nǹkan ò lè ṣe yín.
N tó ń ṣe wọ́n gan nìyẹn.
Ayé yín máa dà.
Kí la fẹ́ máa ṣe ní ìsìn báyìí?
Ayé yín máa dà. Irọ́ lásán ni gbogbo kinní yìí.
Kò ti fẹ́ dáṣẹ́ lé pure water lẹ̀, wọ́n máa di pure water.
Tí bọ̀bọ̀ Nàìjà kínní kan yìí kó wá, àmì kó máa bọ̀ lókè, ó nípa àwọn ẹlẹ́bọ, kó wá wí tẹnu ẹ̀.
Kẹ́ni yẹn lè wá, ẹni yóò dàpẹ́ nìyẹn lọ́wọ́ tó fẹ́
Ẹ kí n bọ́lẹ̀, ẹ kí n bọ́lẹ̀ fún.
Ẹgbẹ́ nìyẹn wọlé kó kíìpù abísí ẹjọ́.
Ẹ jẹ́ kémi bọ́lẹ̀. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kémi bọ́lẹ̀ fún.
Naija, kí lórúkọ ẹni yẹn? Naija.
Ọ̀rà ẹ ṣe.
Nàìjà kínní kan dọ́kọ̀ tẹ̀ ń gbé gbàtà rọ mẹ́ ẹni kó máa bọ̀ lókè, kó wá kó wá tẹnu wa.
Naija. Ok. Naija Amẹ̀bọ, ok.
Èmi náà lè mú kí ọ̀tá bá ṣe lálejò onílé
Kó wá pèsè fún wa ká di Muslim.
Naija Amẹ̀bọ dàpẹ́ nìyẹn lòun wà ní bíi UK.
làwà o.
Naija Amẹ̀bọ.
Káwa máa lọ pa máa táàpù nsàlẹ̀ o.
Ẹni
Naija mẹ́bọ̀ wọ́n ti send request sí ẹ o, máa bọ̀, à ń retí o, kó accept o. Tẹ́ bá ti dókè, ẹ má já o, ẹ má ṣépè o, kákan jọ sọ̀rọ̀ ni o.
Mo fẹ́ di Muslim lálẹ́ yìí, kó máa bọ̀ lókè.
Kò dẹ̀ ń ṣẹjú àwọn pípù yìí náà, kò ń ṣẹjú àwọn, kò ń ṣẹjú àwọn ẹmọ tí ọpọlọ bá ti lọ.
Ẹlẹ́bọ máa lókè.
Àwọn fún ara wọn mọ̀ pé ẹbọ Sáúdí làwọn ń ṣe. Òkúta Kaaba ó ti wà ńbẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀. Ìgbà tí Islam bẹ̀rẹ̀, wọn ò gbé kúrò. Ẹ̀ ń yí ipò, ẹ̀ ń kìsì ẹ̀, ẹ̀ ń forí balẹ̀ fún lẹ́ẹ̀márùn lójúmọ́. Ọpọlọ yín ò dẹ̀ sọ pé ẹ wà ẹbọ nonsense là ń ṣe yìí náà, paganism yìí náà ni náà. So àìlọ́pọlọ ẹ̀sìn ó máa ń gba ọpọlọ lórí èèyàn. Àtúrẹ́ nìyẹn mọ̀ kò ṣe ẹ mú ìtú ẹ ni bí wọ́n ṣe delete kíní ẹ̀.
Ó dàbọ̀ ẹnìkan ti mú tán.
Send request kó máa bọ̀ káti ẹ̀ bí káti ẹ̀ ríyàn bá sọ̀rọ̀ kí n tó tí máa fi ṣe tán. Ẹ̀hẹ́n, ó ti download tán.
Fẹ́ gòkè kẹ́ má lọ disgrace ẹ̀, kẹ́ má lọ nánà bí pátá.
Àwọn ẹbí ti skáàsì gan nísìnyí báyìí.
Ànábì olè ajípátá ajíkọ́mú, ṣé kò jí bra ṣá?
Orí péjì mi mo sọ pé àwọn pátá ẹni tó bá ti gbà kan guess right.
Àbí ms ẹ̀ tí ìṣìkan bí tó ti jí bra.
Èèyàn tó ń wọ aṣọ Aisha, báwo ni ò ṣe ní wọ bra? Gbogbo àwọn nǹkan burúkú burúkú yẹn, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀ náà. Ó yá ayé kí n jáde nínú ilé, kí n gbé ms bàbá yẹn wọlé.
Gbogbo nǹkan yìí náà, ọwọ́ ìyàwó Aisha ló yẹ ká ti máa béèrè. Because ìyàwó Aisha wà níbà.
Ìyá Aisha wo náà ń béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ ní mútù. Ṣé èmi jẹ́ ọmọ Saudi Arabia ni? Kò ń ṣe orúkọ ẹrú tán fún wa ni.
Ṣòkòtò ànábì ló ń béèrè lọ́wọ́ ẹ̀ tó máa ń
Kò ń ṣe orúkọ ẹrú tán fún wa ni. Tèmi dé Saudi rí. Ìgbà tá a béèrè túmọ̀ ẹ̀, wọ́n ní ẹni tó ń rí ọ̀kan àbí ẹni tó ń rírun àbí kí náà pè rádaràda òṣì.
Mo host host nìkan lè gbé mi wọlé, ó yẹ gbé ms bàbá yẹn wọlé.
Tí àwọn ọmọ Yorùbá
Ẹ̀hẹ́n. Torí private ni mo fi eléyìí sí for this night. Tí wọ́n bá ti fẹ́ ṣe live, máa gbé jáde. So olórí èkó ibo ní ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn jẹ́
Mọ̀ ms wà online nìyẹn, àbọ̀mọ̀ráyè rí.
No, ṣé mo wà live báyìí?
Wọ́n máa rí yẹn náà.
Ok.
Wọ́n máa rí mi.
Tó bá wà Private àbí?
Wọ́n máa rí mi báyìí náà. Àwọn èèyàn á máa rí mi báyìí.
Ok, yeah.
Kájẹ́yìn mo bẹ̀rẹ̀ live ni wọ́n ní rí. So àwọn nǹkan tá a fẹ́ kà lálẹ́ yìí, ẹ̀yin èèyàn mú pen yín o sítòsí o.
Ms àdìsí àsọ yẹn kọ́ tí ó ní pé àmì blood money yẹn.
Ẹ ó dà yẹn pé owó àwọn tí wọ́n bá pa, tí èèyàn bá máa try láti kà ń sìn, tí èèyàn bá pààyàn, ṣe understand? So instead bí a tí ẹni yẹn ò bẹ̀, bí a ó yẹ kẹ́ni yẹn kó yá, ó yẹ kó jìyà kan fún pé owó yẹ pààyàn yẹn, á san owó, òun ni blood money, owó ẹ̀jẹ̀ tó ta sílẹ̀.
Ok.
Ń bọ̀.
Ètò ti bẹ̀rẹ̀.
Ètò ti bẹ̀rẹ̀ o. Mo fẹ́ gbé
Ààrẹ gbọ́mọsọ lókun.
So nǹkan tá a fẹ́ kọ́kọ́ kà òun ni pé a fẹ́ kẹ́yìn èèyàn rí wípé nínú Islam, àyè wà fún ẹ láti bá ẹranko sùn, bóyá kẹ́tẹ́kẹ́tẹ́ àbí ẹṣin àbí ràkúnmí, àbí màálù.
àbí ràkúnmí, àbí màlúù, àbí ajá, àbí ewúrẹ́, àbólóńgbò.
Ẹ má Tẹ́yìn kan bá farabalẹ̀, ó yẹ kẹ́ ẹ rá àwọn Fúlàní yẹn. Àwọn Fúlàní máa ń bá màálù sùn, wọ́n á lọ ta màálù yẹn síbòmíì. Ó wà ní Islam, àyè àwọn fàyè gbà. So
Wọ́n lè bá ejò náà sùn.
Àti ráwọn kan tó máa ń béjò sùn. Wọ́n ní man can have sex with animals.
Ọkùnrin mùsùlùmí lè bá ẹranko sùn, àbí obìnrin mùsùlùmí, wọ́n lè bá ẹranko sùn kó dó ẹranko.
such as Such as sheep,
Kò bá jẹ́ ẹran àgùntàn mẹ́ẹ̀ẹ́, kò bá jẹ́ ràkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́ mẹ́ẹ̀ẹ́, Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
camels, and so on.
Kò bá jẹ́ ejò ni o, eṣinṣin ni o, aáyán ni o, scorpion, àkekèé ni o, gbogbo ẹranko ni ọkùnrin mùsùlùmí àbóbìnrin mùsùlùmí ló lè bá sùn, ni wọ́n á jọ ní àjọṣepọ̀.
However, he should kill the animal after he has.
Ọ̀nà life Ms ẹ bá wa tẹ́ fún wa ọ̀nà life ọ̀nà life.
Sorry. Kí ni ó ti mú mi lára yẹn bá wa tẹ́ fún àìjọ. However, he should unalive the animal after he has his orgasm.
Tí ọkùnrin mùsùlùmí tó bá bá ẹranko sùn àbí obìnrin muslim tó bá ti bá ẹranko lájọṣepọ̀, tó bá ti wá, tó ti dà fẹ́mi tó dà, tó bá ti dà tán, àǹfààní wà fún láti pa ẹranko yẹn. Ẹ gbé sókè.
He should not sell the meat to the people in his own village.
Tí ọkùnrin muslim àbí obìnrin mùsùlùmí bá ti bá ẹranko lájọṣepọ̀ tán, tó ti dà, tára ẹ̀ ti fúyẹ́, tó bá ti pa ẹranko yẹn, kò gbúdọ̀ ta sí agbègbè ẹ̀, kó lọ tà síwájú.
But selling the meat to a neighboring village is reasonable.
Kó lọ tà á sí ọ̀nà jíjìn, àyè wà fún nínú ẹ̀sìn Islam lẹ́yìn tó bá ti bá ẹranko lájọṣepọ̀, ọkùnrin muslim ní àbóbìnrin muslim, tára ẹ̀ ti fúyẹ́, tó ti dà tán, Pa ẹranko yìí kó dẹ̀ lọ tà á sí ọ̀nà jíjìn.
Ẹ jẹ́ kí n tún kà, kí n wá fi reference yẹn sí ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ gbé sókè.
Wọ́n ní man can have sex with animals such as sheep, camels and so on.
Ọkùnrin Muslim àbí obìnrin Muslim lè bá ẹranko lájọṣepọ̀ bíi ràkúnmí ni o, kẹ́tẹ́kẹ́tẹ́ ni o, ajá ni o, olóńgbò ni, ejò ni o, àbí àkekèé, kò bá jẹ́ ṣinṣin, tó bá ti lè ti nǹkan bọ̀ ń dì bí mọ̀mọ́dù ṣe ń ti okó bọ̀ ràkúnmí ń dì, ẹ lè bá sùn nínú ẹ̀sìn Islam. Tẹ́ bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tán, ẹ máa wá pa, ẹ wá tà síwájú ọ̀nà jíjìn. Ẹ gbé sókè.
However, he should unalive the animal after he has his orgasm.
Ṣé ń gbọ́, ẹ̀yin Muslim ọkùnrin àti obìnrin, tẹ́ bá ti bá ẹranko sùn tán, kò bá jẹ́ ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo ẹranko, tẹ́ bá ti bá sùn tán, tẹ́ ẹ ti dà, tára yín ti fúyẹ́ dà ti tó dà, tẹ́ ti ṣáájú ẹranko yẹn dà, ẹ lè pa kẹ́ẹ̀dẹ̀ ta sọ́nà jíjìn. Ẹ gbé sókè.
He should not sell the meat to the people in his own village.
Ṣé ń gbọ́, ẹ̀yin Muslim ọkùnrin àti obìnrin, tẹ́ bá ti bá ẹranko sùn tán, tẹ́ ẹ bá ti wá pa ẹranko yẹn lẹ́yìn tẹ́ ti dà, tára yín ti fúyẹ́, ẹ má ta fọ́wọn ará agbègbè yín o, kẹ́ ẹ lọ tà sọ́nà jíjìn tẹ́ bá ti pa ẹranko náà.
But selling the meat to a neighboring village is reasonable.
Ṣé ń gbọ́, tẹ́ ẹ bá lọ, ìyá ọ̀rá bíi ti bàjẹ́ o, ẹ sọ àyà tá ti ń kà.
So ẹ lè ka eléyìí ní ẹ ti rí reference yẹn, ẹ lè screenshot ẹ. Tahrir Aliwasila, chapter of concerning animals, Alikol Feli A1 Masla number 23, ìbẹ̀rẹ̀ ti máa rí kà.
Ẹ lè tún sọ fún wọn lẹ́ẹ̀kan sí inú hadith tá a ti kà pé àwọn Muslim ọkùnrin àti obìnrin, àyè wà fún wọn láti bá ẹranko sùn. Ẹ tún sọ fún wọn lẹ́ẹ̀kan kọ́ gbọ́.
Ẹ máa rí kà ní.
Ẹ tó sọ, ẹ jẹ́ ṣàlàyé fún wọn. Tẹ́ ẹ bá ti bá ẹranko yìí sùn, ọkùnrin Muslim ní àbóbìnrin, tẹ́ ẹ bá ti dà, tára yín ti fúyẹ́, ẹ lè pa ẹranko yẹn kẹ́ ẹ wá tà sọ́nà jíjìn gẹ́gẹ́ bí Allah àti Muhammadu ṣe pa yín láṣẹ. Ẹ sọ bí tí wọ́n ti máa.
So reference is Tahrir Aliwasila, chapter of concerning animals, Alikol Filihewan, Masla number 23. Ẹni àwọn tó bá mọ̀ wọ́n á mọ̀ pé àwọn Fúlàní máa ń ṣe. So àwọn nǹkan yìí ni wọ́n á ti bá ẹranko míì sùn, màálù míì, wọ́n á wá tà fún àwọn ẹlòmíì, wọ́n á fi ṣe patí. Kọ́ ló àwọn èèyàn ti jẹjẹkújẹ, kọ́ ló ń ṣàánú wa. So ẹ̀yin ò ní
Àwọn Fúlàní yẹn máa ń ṣe.
Ẹ̀yin ò ní àwọn gangan ni wọ́n understand nǹkan tá à ń pè ní ẹ̀sìn Islam, ló fi jẹ́ pé ẹ̀sìn yẹn ni wọ́n ń lò láti fi penetrate, láti fi carry out gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, torí wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi bo àwọn èèyàn wa lójú. So wọ́n ti believe pé gbogbo nǹkan tó wà nínú Quran àti hadisi, Ọlọ́run kan ló sọ. Ọlọ́run kọ́, àwọn kan ló jókòó náà kàn kọ́ o láti fi láti fi bayé yín jẹ́ o.
Allah wọn ló sọ, Allah wọn àlùjọ̀nú Ọlọ́wọ́ ọ̀tún méjì ló sọ Allah wọn.
So ìkànnì yẹn, ẹ jẹ́ ká tún
Ká tẹ̀síwájú. So tá a bá padà rẹ́ni tó dé tó fẹ́ tún gbọ́ náà, á kà á fún wọn kọ́wọn èèyàn lè mọ̀ pé Muslim, àǹfààní wà fún Muslim láti bá ẹranko sùn.
So ẹ jẹ́ ká bọ́ sí kí n tó fẹ́ kan sọ hadith wa ti ìkànnà àwọn hadith wa ti dé o. So ó ti Anisai, Suna Anisai ti dé.
Sọ̀rí Buhari ò tí dé ni.
Kò tí ì dé o, ó yẹ kí yẹn dé.
Bàbá Àbáyá Alájẹ, mo kí yín o. Ṣé wọ́n wà ń kọ́ nàbà wà níbí?
Ó máa dé wíìkì.
Wọ́n wà níbí. Àdìsí tẹ kàǹsì dasmi pé àwọn mùsùlùmí wọ́n lè bá aláǹgbá sùn nìyẹn.
Ah ah.
A ní bó jẹ́ ọmọ onílé tó bá lè tó kó bọ ìṣinṣin, àyè wà fún wọn láti bá a sùn.
Wọ́n á bá láyọ̀n bẹ̀rẹ̀ náà sùn.
So àwọn kan fẹ́ bọ́ sí kẹ́ ẹ lè rí i pé inú ìwé wọn la ti ń kà ó.
Aláǹbẹ̀rẹ̀.
This is Suna.
Ms ó yẹ kẹ́ ẹ ti lọ sí library o.
Suna, ah, mo jẹ̀ sí ń wò gan báyìí pé torí ìwé yẹn máa fẹ́ pọ̀ bákan bákan. Suna Ibn Majah.
Ẹ̀yin náà máa ní swag tẹ máa tọ́ àwọn Kùránì yìí sí ni.
Ah, láti bá jẹ níṣẹ́, inú páálí ń bẹ̀ ló wà.
Àwọn Teblik wal Jamal. Wọ́n ní mọ́mí tó.
Èèyàn máa ní ìdí ọ́fíìsì yẹn.
Tó bá ti wá jókòó, wọ́n wá gbé sẹ́yìn. Àwọn ìwé ló fún mi o, inú láìbírì mo wà o, inú láìbírì mo wà, gbogbo ìwé làwọn náà ti ní.
Ẹ rò pé bóyá wọ́n ná ọpọlọ kan tààrà ni, ẹ ní mọ̀ pé ìwé ló ń rorí fún wọn. Wọn níwèé gidi, ọkọ̀ àdìsí jọ lóríṣiríṣi. So
Èèyàn kan lóòótọ́ ni àwọn Muslim wọ́n lè bá láǹtakùn sùn tó kó wọn bá ti lè wọ̀dí ẹranko yẹn, àǹfààní wà fún wọn, Allah ní kó bá sùn. Òun la kà jáde fún yín sìn. So fún ẹni tí ó bá mọ̀ tẹ́lẹ̀, àní tó kó wọn bá lè wọ̀ ọ́, àwọn Muslim sí nǹkan tó lè ṣe, Allah ló pa wọ́n láṣẹ.
Báwo lẹ ṣe máa mọ ibi tí wò wà lára láǹtakùn bàbá tó?
Tí ọkọ wọn bá lè wọ ìdun gan, wọn á ti bọ̀. Ebi nǹkan tá kàánù ìwé wọn ni ms kà lẹ́ẹ̀kan sí. Àwọn kan ní irọ́ nípa kà, ẹ jẹ́ ká kà fún wọn lẹ́ẹ̀kan sí.
Okay.
Tí àǹfààní bá wà tí oko Muslim bá lè wọnú ìdun, Allah ní kọ́ tí bọ̀kọ́ bá sùn. Nǹkan tá a kà ní àwa kọ́ la kọ́ náà. Ìgbà kan tó lọ́ lé Muhammadu pé aláǹtakùn wa ta bí ó bá aláǹtakùn sùn gbà yẹn o.
Ọlọ́jú sòrò ẹ̀ ni.
Muhammadu bọ̀wọ́ yẹn ya wèrè gan.
Muhammadu lè du ẹlẹ́dẹ̀.
Man can have sex with animals such as sheep, camels, and so on.
Ẹlẹ́dẹ̀ ló kéré jù. Ẹgbẹ́ sókè. Wọ́n ní àwọn Muslim ọkùnrin àbóbìnrin wọ́n lè bá ẹranko sùn. Wọ́n mú àpẹẹrẹ lẹ̀ bíi ràkúnmí ni o, ẹlẹ́dẹ̀ ni o, ẹṣin ni o, kẹ́tẹ́kẹ́tẹ́ ni o, aláǹtakùn, àkékè, ejò, eṣinṣin àbí ìdun. Gbogbo nǹkan tí wọ́n bá ti lè dó tó jẹ́ ẹranko, wọ́n ní àǹfààní wà fún wọn láti bá a sùn, kò bá jẹ́ ọ̀nì àbí ọmọ onílé àbáláǹgbà. Bí ẹ̀yìn tí àwọn àfáà ṣe máa ń lé aláǹgbá kiri, wọ́n ní àǹfààní wà fún wọn láti bá a sùn nínú ẹ̀sìn Islam.
Àwọn tó gbà wọn àkúrò.
However, he should unalive the animals after he has his orgasm.
Oníláwà ní pupa.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní tí wọ́n bá ti wá bá àwọn ẹranko tí wọ́n ta kàálẹ̀ sùn tán, tí ara wọn ti fúyẹ́ tó ti dà dà àti tó dà, wọ́n lè pa àwọn ẹranko yìí. Ẹ gbé sókè.
He should not sell the meat to the people in his own village.
Ṣé ń gbọ́? Wọ́n ní tí Muslim ọkùnrin àbóbìnrin tó bá ti bá ẹranko sùn tán, ẹranko yìíkéyìí tó bá ti gbá mú, tó bá ti pa, kò gbúdọ̀ ta fáwọn aráàlú ẹ̀, kó tà á sí òkèèrè ọ̀nà jíjìn.
But selling the meat to a neighboring village is reasonable.
Ṣé ń gbọ́? Torí tó bá lọ tà á sáwọn ará àdúgbò ẹ̀ bọ̀, tó bá ti lọ tà á sí ọ̀nà jíjìn, wọ́n ló bá ó bá ọpọlọ mu.
Ẹni yẹn ní opening is in the book. Tá a bá ti get ìwé yẹn, a máa kà, but the reference is here. The reference is Tahrir al-Wasila, chapter of concerning animals.
Ó ní editing, ìwọ ló kọ́.
Alikol Bin Aina, Masla number 23.
Ó dẹ̀ lọ Confirm ẹ̀ fún yín náà, wọ́n lọ kà fún yín náà, ẹ lọ kà á fúnra yín.
Ẹ̀yin náà ẹ̀yin fúnra yín ṣáà ń rá àwọn ará yín bó ṣe ń ṣe.
Kò bá jẹ́ ẹlẹ́dẹ̀, kò bá jẹ́ ràkúnmí, eṣinṣin, aláǹgbá, ọmọ onílé abáyé tó máa ń lálàgbà kiri, ah.
So
Ejò.
Ẹ má worry, gbogbo ìwé tá a sọ yẹn náà la máa gé, tá a máa ṣí fún yín nínú ìwé. Mo mọ̀ pé tá a bá ṣí nínú ìwé báyìí, ẹ máa believe.
Muhammadu àti Islam ti ṣàgbákò.
So ẹ kì í tiẹ̀ wo bíbí náà láti máa bẹ̀rẹ̀. Eléyìí tí mo tá a bọ́ sí ìyọ̀n dí Sunan Ibn Majah 2658. A Muslim should not be unalived for a disbeliever. Ẹ máa gbọ́. Ó ní it was narrated that Abu Jahafa said. Ok, olówó èkó náà fẹ́ ṣí. Hold on. Àwọn àdìtì wa máa dé, tí gbogbo ẹ̀ bá ti dé, á máa ṣí fún yín bẹ̀ báyìí. So ìyá wa tó bá wa gẹ̀ẹ́tì Sunan Ibn Majah, mo sì máa dárúkọ yín. Ó ti dé o, Suna Ibn àmì Suna Anisai ti dé. Sunan Ibn Majah, à ń retí sọ.
Nọ́mbà kí ni? 256.
2658.
2658.
Ms, ẹ má lọ edit paper.
Mi rí ìwọ́jà máa kà á lọ torí wọ́n dáwà là ń kọ gbogbo ẹ̀ náà ni mo fẹ́ ká máa ṣí síta.
Ẹ má lọ edit paper o.
Ká ṣe síta báwo? Pé kí n gbé sí.
Ẹ máa kà á lọ, ẹ máa kà á lọ, mi rí.
Òun ẹ̀hẹ́n, ok. Ẹ kí n sún báyìí, ẹ máa rí báyìí. Ẹ máa gbọ́ o. It was narrated that Abu Juhafa said,
Abu Juwafa sọ wípé,
I said to Ali bin Abu Talib,
ó lóun sọ fún Ali bin Talib pé,
do you have any knowledge that the people do not have?
Ó ní ṣe o ní ọgbọ́n tí àwọn kan ò ní ni?
He said, No, by Allah,
Ó wípé, ó ní rárá bọ̀ nípa ti Allah,
we only know what the people know,
ó láwọn mọ nǹkan táwọn èèyàn mọ̀,
except that Allah may bless a man with understanding of the Quran.
Ó ní àyàfi tí Allah bá fún ọkùnrin ní ọgbọ́n Kùránì,
or what is in this sheet in tó wà nínú ìwé yìí,
àbí nǹkan tó bá wà nínú ìwé náà,
in which are mentioned the rulings on the blood money from the messenger of Allah.
tí wọ́n dárúkọ nípa ìlànà owó ẹ̀jẹ̀ fún Muhammadu.
And it says that
Ó wá wí pé ọ̀nà láìfù ni, ọ̀nà láìfù ni ó yá.
a Muslim Mo mọ̀, a Muslim should not be unalived in retaliation for the murder of a disbeliever.
Wọ́n ní tí Muslim kan bá pa ẹni tí ò ní gbàgbọ́, kò bá jẹ́ bí ẹ, kò bá jẹ́ àbúrò ẹ, kò bá jẹ́ ọ̀rẹ́ ẹ, kò sí bóyá lè jẹ́ sí ẹ, tó bá jẹ́ ẹni tí ò ń ṣe Muslim ni Muslim ló wá pa, ẹ gbọ́dọ̀ ṣèdájọ́ fún bí ẹ̀ mú lọ ilé ẹjọ́, àbẹ́fẹ́ pa, àbẹ́fẹ́ pa ọlọ́pàá, ẹ gbọ́dọ̀ fílẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ filẹ̀.
Torí ẹni tó pa yẹn, ẹ̀tọ́ ẹ̀ ni, ẹ̀tọ́ yín jọ ni kẹ́ ẹ pa. Ta fẹ́ gbóhùn sókè, ó dàpá léèyàn kan bí AZ Global tó bá fẹ́ bá wa sọ̀rọ̀.
So ẹ jẹ́ ká ẹ jẹ́ ká sì máa ẹ jẹ́ ká sì ka ìwé yìí délẹ̀. It was narrated from Amir bin Shu'aib from his father,
Wọ́n tún wá ṣàlàyé látọ̀dọ̀ Amin tó jẹ́ Shuaib tó jẹ́ bàbá wọn,
from his grandfather, that the messenger of Allah said,
tó jẹ́ bàbá bàbá wọn, Muhammadu òjíṣẹ́ Allah wípé,
A Muslim should not be unalived in retaliation for the murder of a disbeliever.
Wọ́n ní tí Muslim bá pa ẹni tí ò ń ṣe Muslim, ẹ gbọ́dọ̀ gbẹ̀san lára ẹ̀, ẹni tó pa yẹn séèmù ni.
Ó pa gbé.
Ẹ wo ẹ̀sìn apànìyàn. So AZ Global, ẹ lè gbóhùn sókè ká mọ.
AZ Global ṣe wà ń bẹ̀.
Àbí kó tó lánú ọmọ kaba.
Ok, ẹ lanu wọn kàbá ká
Ẹ kálẹ́.
AZ Global, ẹ gbóhùn sókè ẹjọ́ àtọmọ.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ̀ka ìta ló ń sọ̀rọ̀ ọ̀hún, ṣé Z náà ni? AZ yóò hàn mú tó.
Nurudeen ló sọ̀rọ̀.
Alright, go on, go on.
Ṣé ń gba ẹ kálẹ́, kúṣẹ́ kú àtàárọ̀.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, torí tọ́ Ọlọ́run bá mo fi bẹ̀ yín.
Okay.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ torí tọ́ Ọlọ́run.
Okay.
Ṣé àwọn àáfàá yìí kíní ìdátẹ́jọ́ ṣe wọn ò rí ni, àbí wọ́n ń purọ́ tàn wá jẹ? Torí pé kíní yìí wọ́n ti gbá wa o. Wọ́n ti gbá odidi odidi kọ́ńtì kan, wọ́n sì lù wá ní jìbìtì. Wọ́n fi ẹ̀sìn lù wá ní jìbìtì. Ìtẹ́ ń sọ fún wa yìí, sometimes gba mi bẹ̀, máa lọ check mi ká tẹ̀, máa tó check fúnra mi, máa tẹ̀sí gbogbo, máa check fúnra mi, máa dẹ̀ bá bẹ́ẹ̀. Mo wá ń wò pé ṣé wọn ò rí ni, kò torí kò fẹ́ àárín yóò fẹ́ yé mi.
Bàbá.
Pàápàá nípa títí ọ̀rọ̀ oko tí ẹ bàbá ìtẹ́kọ̀ sọ yẹn, oko fi pé aláàní pé ká má da oko àbí àrọmọdọ́mọ òun kó má da oko yẹn. Ọ̀rọ̀ yẹn fọ́nì sí mi gan bí àkìmí ò gbọ́ rí.
Bàbá, wọ́n fẹ́ bà ayé wa jẹ́ pátápátá ni, wọ́n fẹ́ sọ wá dẹni yẹpẹrẹ pátápátá. Gbogbo kínní ni wọ́n mọ̀ bọ̀, wọn ò ní sọ torí àwọn rulings yìí wọn ò sì nílò. Wọ́n fẹ́ tàn yín sí bíi trap ni. Wọ́n á tàn yín, gbogbo yín á máa ṣe Islam lọ, ẹ máa ṣe Islam lọ. Òsì tó bá kàn dẹ̀kan náà tí gbogbo yín bá sọ pé ah, Islam la fẹ́, ó yá, a fẹ́ ṣẹ̀ríà lọ. Wọ́n á kọ́kọ́ irú àwọn tí ó bá ti náwọn ò ṣe Islam. For example, irú mọ́ ẹ fẹ́ gbé bill ṣẹ̀ríà lọ wọlé yẹn, for example, ká ní bill yẹn lọ lọ báyẹn, irú àwọn tó bá náwọn ò ṣe Islam, wọ́n máa máa san owó kan, jizya ló ń pè, owó pípa àwọn gbé inú ìlú yẹn, wọ́n á pè lówó security yẹn ni pé bí nọ́ọ̀bà ti sanwó yẹn, wọ́n máa pa wọ́n. Gbogbo kíní yẹn dẹ̀ wà nínú ìwé yìí, wọn ò ní ever kà fún yín torí wọ́n mọ̀ pé ó tako àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa. Kò dẹ̀ ní ó dẹ̀ nǹkan yẹn máa gba ọmọlúàbí kúrò ní ọwọ́ wa.
Títorí wípé gbogbo ìgbà tó wá ta táwọn afábá sọ, wọ́n lọ́lọ́run sọ wípé, wọ́n lọ́lọ́run sọ wípé, Ọlọ́run sọ wípé, Ọlọ́run sọ pé, gbogbo wa ń gbọ́ ìbọ̀dìbòjò mú wa pé Ọlọ́run sọ̀rọ̀ àní gbọ́, Ọlọ́run sọ̀rọ̀ àní gbọ́. Ṣùgbọ́n n tó ń ṣẹlẹ̀ ní ẹni bí oṣù bíi 3 bíi 2 months sísìn yìí, ó mú ojú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ̀kẹ́tì láwọn èrò ojú gan sá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fi sínú ìgbèkùn gan, ìgbèkùn ẹ̀sìn tó ti fi dè wá tí èsì díẹ̀. But ọ̀rọ̀ táìmù tẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ dákun, kí ni prógámù yìí kò yẹ kó jẹ́ orí Facebook nìkan ni ìbá ti jẹ́. Ẹ dákun, mo ròyìn, ẹ dákun, bí sórí rédíò kan àbí prógámù kan ló bá máa ṣe ni kí àwọn èèyàn míì tí ò láǹfààní sí fóònù náà, tí ò láǹfààní sí Android, kí wọ́n lè bá máa kí wọ́n lè máa bá máa jàǹfààní rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kó sínú ìgbèkùn gan o, tí wọ́n ti fẹ̀sìn dorí àwọn èèyàn rú. Tọmọ bá kí wọ́n ní wá sí wòlímọ̀, àwọn àfa wọ́n mọ̀ sọ ẹni tó lóyún káàkiri àdúgbò ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ sọ lé olókùú tó bá lé olókùú báyìí, wọ́n mọ̀ pera wọn time to time ni pé ó ti ṣẹlẹ̀ ń bẹ̀ wọn. Pàápàá nísìnyí wọ́n lù láwà nídìí wọ́n àjókòó, wọ́n wá sọ àdẹni yẹpẹrẹ. Àwa lè ro àyè tí ìwé bá ronú fún wa là ń ronú àlè làákàyè ló kọjá bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ kẹ́ bá ti kọjá tí ìwé bá ronú fún ọ, ó ti kó lẹ́jọ́ náà àlá nìyẹn, àlá kò gbọ́ tiẹ̀ mọ́. Èyí tí mò ń gbọ́ mi báyìí, mo lọ gbé sí kan, mo tún lọ, mo lọ gbọ́ adé ifá.
Tí n bá gbọ́n tádé Ifá sọ, màá wá lọ gbọ́n tọba Solomon náà sọ. Wọ́n wá rí pé ọ̀rọ̀ yẹn ń jẹ́ the same thing bí ìgbà téèyàn
A gbọ́ yín wọn.
Gbọ́ tó wọn ò ní dáa o. Àti gbogbo àwọn tó sún wa dì báyìí, tó sún wa dì báyìí, àrọ́mọdọ́mọ wọn mọ̀ jẹ ìyà ni. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ o. Tó bá lé ní nǹkan mi ìtẹ́ tó mọ̀ sẹ́, ẹ máa bá rọ̀ yín lọ o. Torí ó jẹ́ ní tó pa ìlẹ́kùn gan.
Alright, ẹ ṣé. Gan gan, àwọn èèyàn wà nù gbèkùn gan, ó le díẹ̀, but irú ti rédíò tẹ sọ yẹn, a ṣe ń wo ọgbọ́n tá a fẹ́ dá sẹ́wọ̀n báwọn ipò yìí, wọ́n ya wèrè gan. Tá a bá dúró rédíò bá wọn lè lọ dáná sun rédíò station yìí.
Wọ́n ya wèrè gan. Iṣẹ́ fẹ́ gbọ́, èmi gangan tẹ́ ń wo ìṣẹ́ ń gbọ́ ní ṣọ́ọ̀bù mi gangan, mo ti bá àwọn èèyàn fàáfàá, wọ́n rí mi gẹ́gẹ́ bí ẹni torí ẹ̀ ti yí.
Bó ṣe rí nìyẹn.
Wọ́n rí mi gẹ́gẹ́ bí ìbàtẹ́ pé bóyá, wọ́n rí mi gẹ́gẹ́ bí àpé bóyá mò ń tako ẹ tí mo sì mọ̀ pé ọ̀tọ̀ ní ká rí òdodo, òdodo ní ẹ wá ìmọ̀. Ẹ lánàá bí náà sọ wípé káwá wá káwá mọ̀, a sì ti ń wá ìmọ̀ ọ̀hún. Kí ló dé àwọn ọmọ tẹ́ mọ̀ tako wa? Mo kọ́ bẹ́ẹ̀ lọ fún wọn látòrí orúkọ pé lórúkọ tí ń jẹ́ ọkọ mùsùlùmí, orúkọ lárúbáwá là ń jẹ́. Wọ́n ní irọ́ ni, nǹkan kan ni mo dà. Abdullahi tẹ̀ ń sọ, ìtàn sọ fún wa ni pé wọ́n ní ẹbọ ni wọ́n ṣe ní Mẹ́kà, àbí ẹ̀kọ́ sọ fún wa ni bàbá Abdullahi sì ànábì ọmọ gbójú kò gbójúmọ́ bàbá rẹ̀, àbí ẹ̀kọ́ ni? Ta ló sọ bàbá, ta ló sọ Abdullahi ló kọ? Wọ́n ní àwọn fámìlì ẹ̀ ní sáà níbi ló wá sọ orúkọ bàbá rẹ̀ ni. Àbí kí wọ́n tó dé Abubakar, wọ́n ti pè wọ́n sọ Abubakar, ṣé ànábì ló sọ Abubakar ló kọ? Ànábì ló sọ Àmínà ló kọ ni? Sọ ló sọ Àdìjá ló kọ? Kódà gan ní sọ́ọ̀bù gan, wọ́n ti fẹ́ mú mi sọjú bí gẹ́gẹ́ bí ẹni tí yóò ní láàká bí yìí lè sọ, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀yìn torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí, torí ẹ mẹ́rin pọ́tàn ètò yìí ti la ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú kan tí kì í ṣe díẹ̀.